Ifá o. Àwọn olúmọ̀ọ́yè nílé Ifá o. Àwọn ọmọ ṣíṣe.
Dédé ifọ̀ ó dé.
Àbíyèsí Ifá ló bá fẹ́ lè kú tètè wá o. Tó bá fẹ́ lọ sá tètè wá o. Àbí ló bá fẹ́ ẹ̀là ọ̀rọ̀.
Àbọ̀rúbọyè nílé Ifá o.
Àbọ̀rúbọyè nílé Ifá o.
Àbáyọ̀mọ̀ jíjẹ.
Ọba àwúrẹ́lá èèyàn sì dá aládùn ìwúrí ọkọ̀ sílẹ̀ ọkọ̀ sílẹ̀ àti lórí. Ọkọ̀ bí lórí wà ní ẹgbẹ́ gbogbo ìwádìí wọn. Ẹjọ ẹ bá pariwo jù. Ọba wúrẹ́lá ló jẹ́ lọ́wọ́. Ẹ̀fọn láyé ẹ̀kọ́ bí owó màmá ṣògo. Ọkọ̀ sòlóyá sòlóyá jù lọ ọmọ lóòkè. Màmá ṣògo. Awúrẹ́ làbáyé. Ọlọ́mọṣọ́lá ẹ̀ sílẹ̀ awúrẹ́ làbáyé. Bàbá tọ́jú kábíyèsí ọba wa. Ọní tí Ifẹ̀. Onírìṣà. Ìmùlẹ̀ kábíyèsí ọba ni ọba ìlú. Àwúrẹ́là gbogbo àgbáyé. Ọlọ́kàn bínú orí màá ní ẹgbẹ́ gbogbo ìwádìí wa. Àwúrẹ́là wòmí. Ọ̀dàdó bá lómi láyé tó wọ́n.
Ọba ẹ̀dùn kò bá ti jẹ́ kájọ ọba ẹ̀dùn. Àwúrẹ́ làgbáyé ni.
Ọba ìlú. Ọ̀dàdó bá lómi láyé tó wọ́n o. Tó jẹ́ bó ṣọmọdé ló bá ń torí ẹ̀. Àwúrẹ́là bó ṣọmọdé ló bá ń torí ẹ̀. Òní bó bá ṣàgbà ló bá ń torí ẹ̀. Ará ilé ló bá ń torí ẹ̀. Òní èrò ọ̀nà ló bá ń torí ẹ̀. Ṣèbí sara ló bá ń torí ẹ̀. Òní tó sọ wípé kó má jàyè ẹ̀. Ọba tó sọ wípé kó má jàyè ẹ̀. Sọ fún oníráyè débi tó bá rójú. Oníráyè débi tó bá rójú. Onírójú débi tó bá ráyè. Oníráyè débi tó bá rójú. Ọmọ òbí okú forí ògùn jáde ara mi. Okú forí ògùn jáde ara mi. Okú jáde ogun òpàdé lọ. Àbó tún forí ogun lọ bàjẹ́ ògùn. Fọlábó ló forí ogun lọ bàjẹ́ ògùn ooo. Bàbá ìtàn ikú ti bọ́ lọ́wọ́ jẹran jẹran. Títọ́ gẹ̀dẹ̀ ṣe bọ́ lọ́wọ́ gbọ́dọ̀ gbọ́dọ̀. Bí wọ́n bá ṣe bọ́ lọ́wọ́ onídìrí, bẹ́ẹ̀ ló ṣe bọ́ lọ́wọ́ ọ̀tá ẹ̀.
Ayọ̀ mi wèrè yan.
Làdé lé onídìrí, a ní kó fi ràn bẹ́ẹ̀ ògbọ́ fìdí. Wọ́n bá wà fi ràn bẹ́ẹ̀ ògbọ́ fìdí ikọ̀ ìsọ̀kọ́.
Ọ̀tọ́rí ti kú ikẹ́tẹ́ síbẹ̀ yẹn bàbá mi rà. Èèyàn ti
Bàjẹ́ balẹ̀. Balẹ̀ ọkọ̀ ló bá ń ta ta, ọkọ̀ ló bá ń ta ta, ọkọ̀ ló bá ń ta sí. Balẹ̀ ọkọ̀ ló bá ń ta ta, ọkọ̀ ló bá ń ta ta, ọkọ̀ ló bá ń ta sí. Èèyàn kan láti ìwúrí láti bẹ̀ lọ. Èmi làlá bí.
Òṣòro.
Rashford, àbọ̀wọ́lọ́wọ́lé.
Dẹ́sí ní bọ̀ lọ́gbọ̀n ìgbó wá báyìí.
Èmi lọ̀gá gbọ́.